Ọlọ́run ọba nínú àsọ́ọ́lẹ̀ rẹ̀. Wọ́n ní lóhun dápọ̀. Ọwọ́ ajá sí ọlá ní. Òun tó dá ń tààmà. Ní fi ń já sí pé kò sẹ́ni tó lè mara àhọ́bí alára, kò sẹ́ni tó lè mọ̀ wá tó bá tó dá wa. Àlàyé alámù.
من خلق
Wọ́n làtí ìfọlá
الخبير.
Ó fi já sí pé nu gbogbo ntọ́nà ń dá pátá bó ṣe tó nì. Kò sẹ́nìkan tó lè mọ títóbi ànábì tọ́lọ́run á máa tíráì ni. Lọ́ọ́ já báwọ̀ ẹ̀dá nígbà míì tá a bá fẹ́ tíráì àwọn àkọ́tù máa láti ju wá pọ̀ sẹ́sà ànábì tọ́lọ́run ọba ni. Bẹ́ẹ̀ sì lànábì wa Muhammad kì í sọ Ọlọ́run, ẹrọ Ọlọ́run lànábì, èèyàn bí wa náà ni. Àmọ́ àwọn qualities lára méjì tí ò sí lára ẹ̀dá kankan. Tó dá pé Ọlọ́run ọwọ́ àmọ́ bá nàbí ṣe tó bọ́ sọ níwà síjò ní pé èèyàn ò lè mọ títóbi nǹkan. Tó bá fẹ́ mọ bí nǹkan ṣe tóbi tó, kí ni wọ́n ṣe ìjọ́fà rẹ̀ lọ tì sí ló fi mọ bí nǹkan àwọn bó ṣe tó. Ọ mú mi ìwà mọ́ lọ síbi àyà márùn-ún tó dá pé nǹkan yẹn kéde pé òṣìlú ẹ̀ a máa ń tá a ṣe dọ́fà rẹ̀ sí lọ́jọ́ tóbi jù yókù lọ. Alákọ̀ọ́kọ́ tí a fi máa bí nǹkan ṣe tó, gbogbo ohun tí jẹ́ dábàá láyé kò sẹ́ni ó dá wọn, Ọlọ́run ló dá wọn. Gbogbo ẹranko láyé Ọlọ́run ló dá wọn. A máa lọ sí Suratu Hud.
ويا قوم هذه ناقة الله لكم آية.
Ó ní bí rànkúmí yẹn ṣe rí, rànkúmí ànábì sọ́ọ̀lì bó ṣe rí òun náà ní gbogbo rànkúmí mi rí. Àmọ́ tó jẹ́ rànkúmí yóò special, òun ni yí pé ó ní ìdàkọ̀tún ńlá.
هذه
Ipe eléyìí rànkúmí Ọlọ́run ni o. Ìdọ́fà rẹ̀ sára Ọlọ́run ni ló gbé títóbi fún pé á sì hi.
ناقة الله لكم آية.
Ìgbà tó ti jẹ́ àṣẹ ní tirẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Tó ń rànkúmí ó ti dàmì, ó ti kó ní rànkúmí lásán.
وذروها تأكل في أرض الله.
Bẹ́ẹ̀ ṣe máa ń pa àwọn ẹranko yòókù ẹ̀ gbọ́dọ̀ dọ́gọ̀ ràkúnmí yẹn fílẹ̀ lórí ilẹ̀ máa yan kọ́ máa lọ bó ti fẹ́ ni.
ولا تمسوها بسوء
Ìfàyà òsàkún.
قريب.
Ìdọ́fà rẹ̀ lọ sára Ọlọ́run lọ́jọ́ kí ràkúnmí yóò special. Gbogbo mọ́sálásí láyé, gbogbo ilé láyé, gbogbo ilé láyé, ilé ni. Àmọ́ kí ló múlé kan special ju ilé yòókù lọ? Kí ló máa yẹ kan special tẹ̀ àyè yòókù lọ lọ Suratul Baqara?
وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى. وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين.
Ìsàfihàn bẹ́tìlì àti kìíní tọ́lọ̀ ń ṣàfihàn ẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ pé ilé mi ni kí wọ́n lè wá fọ ilé mi ni àwọn méjì wọn lè wá bá mi ya ilé mi sàn kí wọ́n bá mi fọ ló fún bẹ́tìlì àti kì lọ́lá pàṣẹ àfitì rẹ̀ sára Ọlọ́run ọba. Tọ́ nínú àwọn ọ̀gá tí wọ́n ṣe ìjọba tó mú tóbi ó tún lọ síbi ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ láyé, ọ̀rọ̀ lèmi sọ yìí, ọ̀rọ̀ làwọn tó sọ̀rọ̀ síwájú mi ti sọ, àwọn èèyàn máa sọ̀rọ̀ lọ ní àmá.
كلام الله حتى يسمع كلام الله.
Ọlọ́run ní
وإن من المشركين استجارك.
Tó bá nìyẹn, Ọlọ́run tó abára kan náà àwọn olùṣẹ́bọ̀ yìí tí wọ́n bá rẹ̀ ànábì wọn abọ́ láládùúgbò ni àbí wọ́n wá dó tì ọ́.
فأجيروا.
Ànábì Ọlọ́run ní bá wọn ṣe ya ànábì bá wọn ṣe ata
يسمع كلام الله.
Títí tí wọ́n ó fi gbọ́ ọ̀rọ̀ èmi Ọlọ́run lọ́sọ̀ Àlùkùránì fi pàtàkì.
Ọlọ́run ló pè lára ọ̀rọ̀ rẹ̀, ìjọba rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run tá a fi tì sí wọn. Ó ti di tó tóbi, ó pè lọ́rọ̀ rẹ̀. Bàbá kò ní bẹ́ẹ̀.
أيام الله.
Gbogbo ní àmàkà wọ ọjọ́ kò sí yàtọ̀ ní ọjọ́. Àmọ́ tó bá ṣẹlẹ̀ nínú ìgbà àbí nínú ọjọ́ kọ̀ọ̀kan ní ọ̀fọ̀jọ́ lágbára. Àmọ́ Ọlọ́run wá wo lọ sí sọ́ọ̀tì Ibrahim àkọ́.
ولقد أرسلنا موسى بآياتنا أن أخرج قومك من الظلمات إلى النور.
Arsalna. Wọ́n àyà mi là.
وذكرهم بأيام الله.
Ọlọ́run tẹ̀kírun bí àyà mi láì.
أيام الله.
Ọjọ́ tọ́lọ̀ ń pè lọ́jọ́ rẹ̀ wù. Òun náà lọ́jọ́ rẹ̀ òkú sáwà jà kankan ni. Àmọ́ wá ó pe àwọn ọjọ́ kan lọ́jọ́ rẹ̀ pé àyà mi là. Ìpè wọn lọ́jọ́ òun yẹn. Gbogbo ọjọ́ lọ. Ó ṣe wá ṣe bá ṣe ṣe ìdọ́fà nákọ̀ sọ́níhù. Ayé sọ́dọ̀ Ọlọ́run. Ìta àṣàfitì ẹ̀sìn ọjọ́ wọn tóbi, àṣẹ ìta àṣàfitì ànábì náà sí. Lọ́jọ́ tóbi ju gbogbo ẹ̀dá lọ, lọ́jọ́ tóbi gbogbo ànábì Ọlọ́run pé Muhammadu láì.
رسول الله. محمد رسول الله.
بينهم تراهم ركعا سجدا.
يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود.
ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل.
كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار.
وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم
مغفرة وأجرا.
Rẹ̀ ní pé Muhammadu Rasulullah. Sórí Muhammad yìí láàrin wọn.
رسول الله.
Muhammad yìí láàrin gbogbo yín Rasulullah. Òjíṣẹ́ kìí. Ìṣàfihàn ànábì sọ́dọ̀ ó ti jẹ́ ànábì ó tóbi ju gbogbo anybody lọ. Ìgbà tó wá sàfi tiẹ̀ sọ́dọ̀ ara rẹ̀, ìyẹn ló fi wá wò pé bẹ́ẹ̀ yìí ṣe ń rà ànábì, ẹ̀ máa rí pé ọmọ Abdullahi ni, ẹ̀ máa rí pé ọmọ Amina ni, ẹ̀ máa rí pé ìdílé kan ti ní Mẹ́kà. Bẹ́ẹ̀ sì máa tírèsì ara yín náà pé sọ yàtọ̀ sí wa náà ni. Ọlọ́run ẹ lè ṣeré pẹ̀lú rẹ̀ o, ẹ sì lè ṣe ríire pẹ̀lú ẹ̀ ló fi fàátà nábì wa. Ọlọ́run fúnra ara rẹ̀ ní wá ń tírèèni wa pé ẹ mọ bẹ́ẹ̀ sì bá a lù kẹ́ ẹ mọ̀ wá kọlù mí látara rẹ̀ wá padà nù Quran.
يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم.
Nínú àmàlù.
يا أيها الذين آمنوا لا ترفعوا.
Ma tọ́ bá gbé tọ́ bá wo yá ayyuhal ladina amanu, yá ayyuhal ladina amanu tọ́lọ̀ ń kà ń àánú wa lọ́ba débẹ̀. Kò fẹ́ ká kọlù, tá a bá ti kọlù á kọlù òun. Bọ́ bá ti sẹ́ ọ̀sẹ̀ lọ́hùn. Tọ́ ọ bá fẹ́ràn rẹ̀, Ọlọ́run ó fẹ́ràn rẹ̀. Bó o bínú sí, Ọlọ́run ó bínú sí ọ. Gbogbo àwọn sàhábà kò sí tó sọ níbi tó tóbi àwọn ẹni tí wọ́n bá ní. Bàbá àdàsọ́nà ọlá tí wọ́n ní jù wá lọ náà nù wùjúdù ànábì, ibà ànábì wọn bá ló gbà. Ọlá kí gbogbo àyí ní àwọn tá à ń jẹ́ húmà. Húmà ànábì. Ọlá kí la ní ju àwọn húmà ànábì tó kù lọ. Ànábì tí wọ́n tá jáde lára tó yẹ pé òun ànábì tó rántí wa. Tá a ní Ọlọ́run wá ń tírèèni wọn.
Ọwọ́ ni ẹ máa jẹ́ ń tẹ́ẹ̀nì yín sọ́nà tẹ́gbà tẹ́ẹ̀bì ṣe ríire.
يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي.
Máa gbọ́. Ẹ ti wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi, ẹ wà ń wájú ẹ̀. Ọlọ́run lóhùn yín ò gbọ́dọ̀ ga ju tiẹ̀ lọ mọ́. Ẹ máa máa gbóhùn sókè tẹ́ ẹ máa pariwo bí ìgbà tẹ́ ń jágbe mọ́. Ọlọ́run tẹ́ẹ̀ni wa kábà sóríire. Kò sí tí nítorí ẹ̀ tẹ́ẹ̀ni wa, ó ti fún wa láwọn ẹ̀kọ́ kan. Àmọ́ wọn pa àwọn ẹ̀kọ́ tó ń fún wa ká lè sóríire ni ẹni yìí báwọn eléyìí ṣe tó, òun tún jù wọn lọ. Nínú ẹ̀kọ́ tọ́lọ̀ ń fún wa, lẹ̀kọ́ tó fi tẹ́ẹ̀ni wa pẹ̀lú àwọn òbí wa pé kọ̀ọ̀dá rọ̀ búkà látàbúrú ìlà ìyá wàbí wa ní jẹ́ ní ìsáànà ìmọ̀ ayẹ̀bùrẹ̀ jáàmù ìdákàlì kíbára àdúhùnmá àkùlà àmọ́ látẹ̀kùlà ọmọ òfin
ولا تنهرهما وقل لهما قولا كريما.
wà kó wà fi làmá jẹ náà sùn
من الرحمة وقل رب ارحمهما
kàmá rọ̀bà ya. Gbogbo ẹ̀kọ́ tọ́lọ̀ ń fún wa àwọn látara àwọn òbí wa wípé ẹ ṣe dáadáa sí wọn, ẹ má jágbe mọ́ wọn, ẹ má kanra mọ́ wọn, ẹ rọ̀ ya apá yín lẹ̀ fún wọn, ẹ má gbogbo ẹ̀kọ́ tó kọ́ wa àwọn dáadáa tó ní kí ló sọ ọ́ di dandan, wọ́n ṣe sábà bí wa wá sáyé. Nítorí sọ ọ́ di dandan lórí wa nù ókè tó a bá àwọn òbí wa ṣe sábà bí wa wá sáyé lé wọ́n fi lẹ́tọ̀ọ́ sí gbogbo nǹkan wọ̀nyí. Ẹni tó wá ṣe sábà bí táyé fi wà ń kọ́, sallallahu alaihi wasallam, ó ní wùlídàlì wúdàn.
والكائنات ضياء وضوء السماء تبسم.
Tó bẹ́ẹ̀ bá wà wájú rẹ̀.
ولا تجهروا له بالقول.
Ọlọ́run ẹ gbọ́dọ̀ gbóhùn sókè wájú ẹ̀. Ọlọ́run pé ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́.
أن تهبط أعمالكم وأنتم لا تشعرون.
Iṣẹ́ tọ́lọ̀ ní ọba jẹun ìrún bẹ́ẹ̀ o. Sàká ń bẹ́ẹ̀ o. Ìdìde lóru bẹ́ẹ̀ tí wọ́n
إن الذين يغضون أصواتهم عند رسول الله.
Ọlọ́run gbogbo àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́, tí wọ́n lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ wọ́n pé tí wọ́n máa bí wọ́n ṣe bá nábì lò, tí wọ́n bá dọ́dọ̀ rẹ̀ wọ́n wà rí ohun wọn lẹ̀ bí ìgbà tọ́já sí wípé ohun tí wọ́n náà ga, ohun wọn sì ga. Ọlọ́run gbogbo rá àwọn eléyìí nì.
أولئك الذين امتحن الله قلوبهم للتقوى.
A ti parí ẹ̀mí wọn ni omi aró ìbẹ̀rù Ọlọ́run la fi rẹ̀ ẹ̀mí tiwọn.
لهم
Máa wà wọn tó ṣe dáadáa tó a ṣe tó kù díẹ̀ tí ọmọ ìyá nábì tó ara wa kan Ọlọ́run ìjà ẹni tẹ́lẹ̀ èpè bẹ́ẹ̀ lẹ́yìn ń pè yìí. Kọjá kò sí kọjá lo yunadunaka sọmọ yìí pé àárín ibi tá ànábì tó wá wọn lè díẹ̀ lágbáwá lè wọ́n tó wájà lágbáwó oko ẹni bá wà lókè yọ ọmọ ntọ́lọ́hún sọ òun tó bá wà lókè ètò òwò ọjẹ́ ará lókè wà fẹ́ fi wọ́n pé àbúrò wa ló ṣe yọ wà lakọ mọ́ olórí gbà bí wọn náà bá wá jọ ọmọ lókè tó ní ládàbí bíi tá a fà mí sọ lẹ́ẹ̀kan òun wípé ẹ̀sìn kọ̀ọ̀kan ní àádá tiẹ̀ ìtẹríba ní àádá ti Islam. Bọ́ba ti wá wílẹ̀ tán kódà bọ́dá ìmọ̀ pé wà lè yọ wà rẹ̀ ní bẹ́ẹ̀ kaba wọ́n gbé a ṣé òun náà ló gbé wá yìí wọ́n. Ọlọ́run pé ṣe sùúrù jáde Ọlọ́run ara ń kọ́ lọ́run pé táyé ẹ̀ ń pè ní Muhammad èmi kò pé bẹ́ẹ̀ tó bá wọnú Al-Qur'an ibi tọ́lọ̀ ti lakọ̀ máa nábì lérí ò lè rí ju mẹ́rin lọ, ó sì fi yanjú ọ̀rọ̀ ni. Tó bá fẹ́ pè yí máa dà á pè ní àní ayọ̀ Rasul, yáyọ̀ nàbí, yáyọ̀ mùdásìr, yáyọ̀ mùsàmì, yáyọ̀ yóò máa dà á pè.
Kò ní lè lákọ máa lórí ijọ́ tó ṣe ń tọ́ yẹ kọ́ lákọ máa lérí gan. A lè sọ pé nǹkan kan tóbi lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ làfẹ́ tó ní sànàbì àti pé ń tijú rẹ̀ kò tún lè lákọ ijọ́ tó dàbí ìkọ́nà ògbà ọ̀rẹ́ mi ò ṣe ṣe báyìí bá mi yà sẹ́lẹ̀ yìí náà ọ́ á ní àbáṣà àbáṣà wọn kálá kí ló lè ń bi àbáṣà wàtàwà lẹ́yìntà kí ló lè ń bẹ̀.
عبس وتولى.
Ìjà ìlànà. Ó ní àbáṣà. Wá kálá àbáṣà wàtàwà lẹ́yìntà kí ló dé tó ń kálá kò sí ná àmà.
عبس وتولى.
Nígbà tó bá débi ayé àgàwòlẹ̀ àmà ànábì wa fura ọ̀rọ̀ yìí jọ wá o. Ọ̀dà pàwà ni wọ́n ń bá wí kò lè láàmà bí sẹ́là máa yóò gbé yánú kọ̀ọ̀nà ní kankan.
يا نوح اهبط بسلام.
Ìdè ìyá Dáúdà nàkà àlífà
إنا جعلناك خليفة في الأرض خذ الكتاب بقوة.
yáyàyá yọ làmọ́ lérí ni. Tọ́ba ìsìn máa ké ẹni máa ti sẹ́ kéwú ìyá Isa ìta àhásà.
يا عيسى أأنت قلت للناس قلت للناس
Sọ wọ́n lè jẹ́ wọ́sá.
يا عيسى أأنت قلت للناس اتخذوني وأمي إلهين من دون الله؟
Ó ló lè jẹ́ wọ́sá. Kírísítàlì ló ń sọ fáwọn èèyàn. Ó lè jẹ́ wọ́sá ló ń sọ fáwọn èèyàn pé wà tíyà rẹ̀ kí wọ́n mọ ọlọ́lọ́run yàtọ̀ sí mi.
قال سبحانك
Yíṣà ti di kọ́nà ti dé onímọ̀ rẹ̀ Ọlọ́run.
ما يكون لي أن أقول ما ليس لي بحق.
Ó ní báwo ní ṣe sọ nǹkan tó yẹ pé máìlẹ́sà lè dé ákí. Ìlẹ́tọ̀ kan bí tó ní kí wọ́n fẹ́ máa wí ṣe wí bẹ́ẹ̀ fún wọn.
إن كنت قلته فقد علمت.
Ó ní mo bá wí òkúkú mọ̀.
تعلم ما في نفسي ولا أعلم ما في نفسك.
Ọmọ tí bẹ́ẹ̀ nù ọ̀kan tèmi èmi ni ìmọ̀ tí bẹ́ẹ̀ nù ọ̀kan tèmi Ọlọ́run agbára mi ọ̀ka.
إنك أنت علام الغيوب.
Tán ìwọ Ọlọ́run ọba lọ́ba tó ọmọ kọ̀ọ̀kọ̀.
وما قلت لهم إلا ما أمرتني به.
Ìwé kankan kọjá nǹkan pa mí láṣẹ pé wí náà.
أن اعبدوا الله ربي وربكم.
Ìlọjẹ́ ńgbà tí ń bẹ láàárín wọn.
فلما توفيتني كنت أنت الرقيب عليهم.
Tí ìbá sílẹ̀ máa wọ náà lolùṣọ́àgùtàn wọn lọ́mọ dà wọ́n jẹ lẹ́yìn mi.
وأنت على كل شيء قدير.
Gbogbo nǹkan pátápátá ló kíyà sí wọn Ọlọ́run ọba.
إن تعذبهم فإنهم عبادك.
Tó ọ̀ràn ti dé bọ́ bá jẹ wọ́n yà èyí kápá ẹ̀rú rẹ̀ wọ́n ń ṣe.
وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم.
Wà nínú wọn. Bọ́ bá sì wá yọ̀ọ̀dá wọn tó yọ̀ọ̀dá wọn, èwo ló lè ṣe àǹkàrà sí ìṣùlá kí ohun tó gbé wá fún ohun bá wí. Lọ́bì yànú.
إنه ليس من أهلك.
Ó ní iná ìbò ní gbìyànjú
إن ابني من أهلي وإنه
mẹ́ta. Àdéhùn rẹ̀ Ọlọ́run ọba òdodo làdéhùn rẹ̀.
وأنت أحكم الحاكمين.
Níjọ́ tí tí ń bọ́ lò ọ̀sẹ̀ jọ́dárí tòní ti jẹ́.
قال يا نوح
Lẹ́ẹ̀kan náà ọlọ́ nínú
إنه ليس من أهلك وإنه عمل غير صالح فلا تسألني ما ليس لك به علم إني أعظك أن تكون من الجاهلين.
Amadu ilì. Ọlọ́ni rẹ̀ nú kò sí.
إنه ليس من أهلك.
Ọlọ́ni kò sínú ara lé rẹ̀.
إنه عمل غير صالح.
Amadu. Ọlọ́ni iṣẹ́ tí ń ṣe yàtọ̀ sí iṣẹ́ tiẹ̀ tó gbé dání ẹni rẹ̀ yọ òun òṣìṣẹ́ rẹ̀.
فلا تسألني ما ليس لك به علم.
Má bí nínú nǹkan tó ní màá ń parẹ̀ mánú.
إني أعظك أن تكون من الجاهلين.
Ó ní mo wọ́ọ̀nù rẹ̀, mo wọ́ọ̀nù rẹ̀ nu tó bá tún padà síbẹ̀ ìgbà ìmálẹ̀ nùbú wà lára rẹ̀ ń sọdá láìmọ̀ kan.
قال رب
Lórí Ọlọ́run.
إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم.
Bí ìlì àkọsájú ọ̀pá kí n máa sọ tí ní máa ń pa rẹ̀.
وإلا تغفر لي
Tó ọba mójú kó ń bí ọ̀rọ̀ yìí kó foríjì ní ìwọ Ọlọ́run.
فترحمني أكن من الجاهلين.
Mìíràn, nínú ẹrù ṣòfò.
قيل يا نوح
Nígbà tí ó tún dá padà fún ó tún ní Yánúwù náà ni.
اهبط بسلام.
Lọ sọ̀kalẹ̀ máa lọ.
منا وبركات
Máa wá lọ pẹ̀lú ọlá ní. Wà ó máa nínú ẹ̀ má kàkà. Tí wọn náà láwọn ọmọ kéwú tọ́pọ̀ tọ́wá ni yà wàlàd.
يا داود.
Ó ní mo pèrè Dáwúdà.
إنا
Ja'alnaka khalifatan fil ard.
في الأرض.
Lónìí, mo ti fi ọ́ ṣaṣáájú, mo fi ọ́ ṣàrólé lórí rẹ̀ lórí àlífà lọ jẹ́ lórí.
فاحكم بين الناس بالحق.
Ó rí pọ́ bá wínú. Ìdákùdà tó dájú oní ọ̀gbọ́dọ̀ tún dá bẹ́ẹ̀ mọ́. Fáàkùn máa dájọ́ tó bá fẹ́ dáàlì.
ولا تتبع الهوى.
Bí act pẹ̀lú òótọ́ òtún gbọ́dọ̀ tẹ̀lé fẹ̀ẹ́nu máa.
بالحق. ويضلك عن سبيل.
Kọ́mọ̀ wa gbọ́n lérí kọ́mọ̀ gún rẹ̀ kó lu tọ́lọ́wọ́n ọba.
إن الذين يضلون عن سبيل الله.
Ọlọ́run wá sọ̀rọ̀ tí bàbá kò lọ́dọ̀ nú Ànábì Dawud wà lọ́dọ̀ Yàyà, ó ní yáyàyà ọ̀nà àmàlẹ́ka ni dípò wàtì.
آتيناه بقوة وآتيناه
Náà òkè òkè máa.
صبيا.
Kò ní lò fọ́gà, kìí lò fún ànábì. Yá bàbá dọ̀dọ̀ Yusuf bákan náà ni.
يوسف. أعرض عن هذا واستغفري لذنبك.
Àrìbì àti níbi bàbá dọ́dọ̀ Ànábì wa Muhammad yóò máa dà pé alẹ́ ayọ̀ àrọ̀sùn yá ayọ̀ ànábì yá ayọ̀ àmùdásìr yá ayọ̀ àlùmùsẹ́mi yóò máa dà pé ní ibi tó ti dákọ̀ rẹ̀ tọ́lá àmàlẹ̀ òfin ẹjọ́ ọ̀nà má kana Muhammadun ahadi min rijalikum.
ولكن رسول الله وخاتم النبيين.
Ó ní ọ̀rọ̀ rárá ẹ̀ má jọ dàrú, ànábì èsì bá bẹ́ẹ̀ nìkan kan nú yóò òjíṣẹ́ ni ó fi kílé ọ̀rọ̀ ní ọ̀nà mẹ́rin náà ló ti lò ó.
ما كان محمد وما محمد إلا رسول قد خلت من قبله.
Wà má Mamadu. Ẹ má jọ dààmú, ẹ má jọ dààmú ayé lọ́kọ̀ ànábì kú bọ́ bá kú àwọn kan náà wáyé wọ́n ti kú bí fọ́ rẹ̀.
الذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد.
Ẹ̀hẹ́n. Òun ṣe láhàlà Muhammadu. Lẹ́yìn àkà Muhammadu Rasulullah.
والذين معه أشداء على الكفار.
Àti alàkùpà ó fi ọjẹ́ káfí máa bá nẹ́bí ṣe tó. Ọwọ́ àrígbá ara mọ́kàn kò yé wọn, èmi kì í làákọ̀ máa lórí gbogbo ẹni tí bá wà làákọ̀ máa lérí ara wa kàn án yí pé ìlàjì náà yìí náà dùkà yíyá dùnàkà.
يا أيها الذين ينادونك وراء الحجرات
Gbogbo àjọ máa nàbí omi ń lò sọ́mọ ní Muhammad wà wá lé sáàrọ̀ láyà kìlù.
أكثرهم لا يعقلون.
Ọlọ́run ní àwọn onílàákàyè ọ̀pọ̀lọpọ̀ wọn òmùgọ̀ wọn onílàákàyè ọ̀gbọ́n.
يعقلون. ولو أنهم صبروا حتى تخرج إليهم.
Sọ́bàrù. Ọlọ́run ní kì bá dáa wọ́n ṣe sùúrù kó o ṣe tá kí wọ́n mà tó ń ṣe. Ànábì pọ̀ wọ́n kàn.
صلى الله عليه وسلم.
Ọba pàdé àwọn ẹ̀rọ ọ̀sán. Gidi. Wàhálà dé láyé lónìí o. Bí màá ṣe ń pọ̀ sí níjà fà ń yọ.
Àwọn tó wò kéwú pọ̀, àmọ́ wọ́n lo kéwú.
Mú mi ní ọ̀jẹ́ wọn sọ wá nìwé. Wọ́n dà fún àwọn jẹni Ọlọ́run. Ìmọ̀ wá pọ̀ láyé lónìí. Àwọn èèyàn wá dà fún àwọn. Wọ́n lò pàgbàjà tá à ń ṣe yìí làfà. Kálá sọ̀rọ̀ láì sálàlá. Ààrẹ náà ni àmọ́ ìhun nìkan kọ́. Wọn ò ní gbà yíwùn bòdì àlùjánnà bòdì àlùkìyámà wọn. Káwá mà débi tí màá pín sí àmọ́ kábi ṣe tọ́lọ́run ọba ni. Ìmà tó bá wá mà tán tó wá fi mà ṣe tọ́lọ́run yóò wá kílẹ̀ ojú rẹ̀ fákàtà náà káàdì. Ohun tó wọ lọ́dọ̀ tiẹ̀ tó ti jẹ́. Ọ sọ́ọ̀tì Ọlọ́run ẹni yí ànábì ń bẹ láàrin yàrá yìí mo ti yọ àmọ́ bẹ́ẹ̀ ń ṣe ń lo òun kọ Ọlọ́run kì bá dé akẹ́sẹ̀ sùúrù ẹ̀tọ́ yọ̀rùjà lè tí ó ẹ̀yìn lálàkùn tó wá ṣe tán ẹ̀ mọ̀ bí ń gbàlejò ní wíwà yìí ní sọ̀kalẹ̀ ní jìbìlì ìlú ń bẹ lọ́dọ̀ rẹ̀ ní bí táà nìkan ẹ̀ mọ̀ Ẹ bá dá kẹ́sẹ̀ sùúrù kó wá jáde sí yín, Ọlọ́run kì bá lóore.
حتى تخرج إليهم لكان خيرا لهم. والله غفور رحيم.
Títọ́ ànábì bó ṣe tóòní sallallahu alayhi wa sallam, bá ànábì ṣe pàtàkì tóòní lọ́lọ́run fi ń tírẹ́ẹ̀nì wa, òun ní fi hàn wá. Kìí ṣe bẹ̀rù nìkan, tó bá gbọ́ fúráǹkì àsáàdì, Ọlọ́run tún tírẹ́ẹ̀nì wa ń bẹ́ẹ̀. Ọlọ́run tún sọ fún wa ń bẹ̀ yí pé
يا أيها الذين
ó ní mo pẹ̀lú sẹ́lẹ̀ jòlí Ọlọ́run ọba gbọ́.
لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم إلى طعام غير ناظرين إناه.
Ilé ànábì yàtọ̀ fún anybody. Ẹ má máa wọlé sọ̀sọ̀sọ̀sọ̀sọ̀ mọ́.
ولكن إذا دعيتم فادخلوا فإذا طعمتم فانتشروا.
Ọlọ́run ẹ túká.
ولا
Ọlọ́run ẹ̀ má máa fa wẹ́wà tí ẹ̀ mọ́ wá.
Olùkọ́ ẹ̀ máa kẹ́ Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n jòkó ńjọ́ kan, wọ́n wá ń sọ̀rọ̀ Musa, wọ́n ròyìn
Tó wọ́n sọ̀rọ̀ Ibrahima, wọ́n ròyìn bó ṣe tó, wọ́n sọ̀rọ̀ Yísà.
وكلم الله موسى تكليما.
Wọ́n pa Nábì Ibrahim lọ́rẹ̀.
Sọ̀rọ̀ wọ́n ti sọ pé Musa lọ́lá wọ́n tún.
Nígbà wọn bá dé bẹ́ẹ̀, ànábì wá jáde. Ànábì ní Ibrahim tẹ sọ̀rọ̀ rẹ̀.
كذلك.
Bó ṣe rí nìyẹn, Musa tẹ sọ̀rọ̀.
ولا فخر.
Ajírọ́ba ó tásùn tọba ni. Ọba Musa sọ̀rọ̀, ọba Ànábì Ibrahim ó pè lọ́rẹ̀ rẹ̀, Ìyísá ó pè nírú rẹ̀. Adémi.
حبيب الله ولا
Habibullah. Èmi lọ́lọ́lùfẹ́ ọlọ́wàrà fáàr kò sí fàárí kankan bẹ́ẹ̀. Irú ọ̀rọ̀ báwo máa wáyé tó bá fẹ́ títà náà wá jìnnà? Ìwọ máa dọ́rọ̀ séwù kan lẹ̀ lọ́dọ̀ séwù rẹ̀. Kò ní séwù kan ní lárí jù lọ. Tí mo bá fẹ́, mo fẹ́ tọ́ wọn ni o. Nítorí àdìgbò wọn jòkó bí ìgbà tí wọ́n ń sùn wọn ò sì sùn. Nígbà ẹnìkan bá ẹlẹgbẹ́ mi, áá sẹ́wù Sànúsí Kánú ọmọ ìlàlà sí ọkọ̀ Ọlọ́run. Òbí ní ẹ̀yà tí a bá ṣe nígbà wọn ajídẹ ayé ìgbọ́tọ̀ sọ̀ kankan lẹ́ẹ̀kan. Ìgbọ́tọ̀ sọ̀ kankan lẹ́ẹ̀kan. Àmọ́ ánìkà lọ bẹ́ẹ̀ à Sànúsí Kánú ọ̀dà. Inú gbogbo wa ẹni tẹ́sẹ̀ rẹ̀ jẹ́ jìnnà tí máa ní ìyájọ́ bẹ́ ọlọ́mọ sábà ń yá fi wọn ájì sàlàúsá. Bàbá àti wàsí kànjọ náà. Wọ́n á lọ Kánò ájà yìí ibẹ̀ ní Ṣéhù Sànúsí wà. Bàbá ní ẹ fún un wípé mo ní ẹ kí. Àṣẹ wọn fẹ́ ká máa bá wọn ṣe tó ni. Èmi ájì sábà kọ́ náà. Abádọ́dọ̀ Ṣéhù Sànúsí. Bí Ṣéhù Sànúsí bá dẹ̀ ti ṣe wà sí bàtán lálẹ́ báyìí yọ̀wọ̀ lóde ni. Àmọ́ wọn máa dáná tí yóò fi máa ní torí ibẹ̀ bí ọjà ni.
Gbogbo àwọn ọmọ wa lọ́wọ́ wa kọjá bàbá mi ló ti jáde wáyé rẹ̀ láti fi.
Àti kọjá sí wípé ẹ lọ ẹ bá sún bí àbẹ́wádìí kan tẹ́ lọ fara tì sí. Tí wọ́n bá kásùbà tán ẹ wájú wá kásùbà sówọ́ kásùbà yóò rí.
Wàá lè bá bàbá. Bàbá jòkó.
Láti inú ilé wọn ò pé ṣéwù nígbà yìí níbi after level to 12 ṣéwù kẹ̀ àbọ̀dẹ̀ jẹ́sọ̀ àdúgbò ní jẹ́sẹ̀wù ọba jáde bó ṣe jáde báyìí wọ́n bá pé ṣéwù náà ni ọ̀nà àlejò mi dà.
Ìyàwó ayé lórí à tètè.
Àlejò àwọn kúkúkú yìí náà lálejò rẹ̀. A bá fún lẹ́tà tọ̀, ó ní ẹmọ wa lọ, ó ní tẹ́nikẹ́ wá gbọ́ lọ́dọ̀ mi bí ni pé sẹ́ẹ̀rí látọ̀dọ̀ mi bí mo ṣe rí yìí tó fi dé ìlú yìí kò sírù rẹ̀.
وأنا حبيب الله.
Habibullahi Lafar. Lójú ọ̀nà wa tá a nìyí o, ó fi kún un, ó ní lójú ọ̀nà wa tá a nìyí o. Siddiqul Akbar. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lọ́dọ̀ ànábì, ànábì ní èmi ni.
ولا مستأنسين لحديث.
Ọlọ́run ní gbogbo ọ̀rọ̀ báwọn ẹ má sọ lọ́dọ̀ rẹ̀ má o.
إن ذلكم كان يؤذي النبي فيستحيي منكم والله لا يستحيي من الحق.
Ọlọ́run bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀ báwọn ẹ̀ ń fara ní ni, owó sì máa ti gbé ẹni òsì ní ti gbé òótọ́.
وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب.
Ọlọ́run nínú wàrà oko tẹ́ ẹ̀ máa ń wù ẹ má máa dájú pé àwọn ìyàwó rẹ̀ má bẹ́ẹ̀ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ kí nǹkan kan máa dá àárín yín.
ذلكم أطهر لقلوبكم وقلوبهن.
Ọlọ́run yóò fọ̀ yín má yóò fà wọn náà mọ́.
وما كان لكم أن تؤذوا رسول الله.
Ọlọ́run ní kò tó kẹ́ ẹ fara lè kò tọ́ kẹ́ ẹ lẹ́ fara lè bí sẹ́.
أبدا.
Ọ̀dọ́ kan bẹ́ẹ̀ nu ọdún tí ń bẹ lẹ́nu ẹ̀ pápá ìkwá.
Títí tájẹ́ gba Aisha, ìyá ilé ìkéré èmi ní ìṣubú rẹ̀ Ọlọ́run.
Ó sùn kó ìyàwó ànábì.
إن ذلكم كان عند الله عظيما.
Ọlọ́run ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ó ti dẹ̀ṣẹ̀ ńlá lọ́dọ̀ èmi Ọlọ́run.
إن تبدوا شيئا أو تخفوه.
Àtẹ̀yìntẹ́
Àti ìjẹ́ ìpamọ́ pẹ̀lú ọlọ́mọ ọ̀gá náà.
فإن الله كان بكل شيء
ojú èmi Ọlọ́run ọba ọ dá sí i.
Ọlọ́run ní kọ́ ọ̀rọ̀ òṣèlú. Nígbà tó ń bá wọn tó.
Kẹ́ ẹ wá mọ bẹ́ẹ̀ nìyí ṣe tó ẹni tó já sí yí pé
إن الله
ní kẹta ò yí sọ di lálànàbí.
يصلون على
Ẹni tó jẹ́ pé èmi fúnra ara mi àtàwọn màláíkà à ń kẹ́ à ń gẹ̀ à ń yìn à ń kì í.
يا أيها الذين
Mo tún wá pa gbogbo yín láti ẹ̀pẹ́ Sọ́ọ̀lù wà lè yí. Àlejò ọ̀rẹ́ mi tó lù ẹ̀ ní orí.
Olódà láìra
Ìwọ èmi ò rí bàbá láìra. Aṣíwájú ayé òun ọ̀run bàbá.
Ànábì tí ó lù ọ́ èmi ò rí. Ànábì tí ó lù ọ́ èmi ò rí.
Ànábì tí ó lù ọ́ èmi ò rí. Wọ́n bá dàlá ìra. Aṣíwájú ayé òun ọ̀run bàbá bá. Ànábì tí ó lù ọ́ èmi ò rí. Wọ́n bá dàlá ìra. Ó tó yàrá. Ànábì tí ó lù ọ́ èmi ò rí. Aṣíwájú ayé òun ọ̀run bàbá bá. Ànábì tí ó lù ọ́ èmi ò rí. Ànábì tí ó lù ọ́ èmi ò rí. Wọ́n bá dàlá ìra. Aṣíwájú ayé òun ọ̀run bàbá bá. Ànábì tí ó lù ọ́ èmi ò rí. Wọ́n bá dàlá ìra. Ànábì tí ó lù ọ́ èmi ò rí. Bàbá bá. Ànábì tí ó lù ọ́ èmi ò rí. Bábí sallallahu alaihi wa sallam. Bábí sallallahu Ọlọ́run mọ́sá wọlé Ànábì Muhammad. Torí ẹ̀ṣẹ̀ wa jù wá o, kọ́ yọ́nú sí wa, kọ́ bàbá dá wa, kọ́ ṣàánú wa, kọ́ ṣàánú wa, kọ́ fi wá láyà balẹ̀, Ọjà Nàìjíríà rú, ọjà Nàìjíríà rú, ọba. Kalẹ̀ láyọ̀, ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá àjẹkàn rẹ Ọlọ́run, ilé ẹnì kọ̀ọ̀kan ìfàyàbalẹ̀ síbẹ̀, ìlú wa ní Kwara máa fàyàbalẹ̀ síbẹ̀, má dà wá láàmú, ìlú wa lẹ́kọ̀ọ́ ìfàyàbalẹ̀ síbẹ̀, gbogbo ẹni tó wá ọwọ́ ìdí àpadà láyọ̀, ó bí àbùkátò kálukú, gbogbo àwọn tó tẹ̀rí yìí, gbogbo àwọn tó sàṣìkì kọ́kára àlùbáríkà, gbogbo àwọn tó máa di wá, Ọlọ́run gbàdúrà gbogbo ní fàlùbáríkà sílámù wa, fàlùbáríkà ní Muhammad wa, wàlàdì niyaz Sheikh Muhammad Tawfiq, ọlọ́mọsílẹ̀ ìlàsìmọ́, ọlọ́mọsílẹ̀ ìlàsìmọ́, gbogbo ẹ̀mí àtàláfíà ara, gbogbo àwọn afá wa, Ọlọ́run bá yọ́nú sí wọn, Ọlọ́run gbàbọ́ wọn, àwọn òbí wa yọ́nú sí wọn, gbàbọ́ wọn. Allatana majana wasakana majana Allahumma irsil faqwa fi din siyadata fi اللهم أنت لكتنا مجانا ورزقتنا مجانا، اللهم أرسل فقاء في الدين سيادة في توبة قبل الموت، قاطع عند الموت، مغفرة بعد الموت، جاوز على صراط الوجهة معيسى يا ذا الفضل والإنسان برحمتك يا مرايمين يا آلك الموت ويا سامي يا صاد. اللهم اجعل في قلوب المؤمنين بلغ إلى 120 سنة من غير غصة ومرض وسدة وفقة يا مرايمين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل الباطل وارزقنا اجتنابه، لا قبل وعي ولا عبادة ولا مثل يدوم كما يا لقد سبقت كلمات لعباد المرسلين لهم المنصورون وإن جدنا لهم الغالبون. حسبك الله، حسبك الله، حسبك الله ومن اتبعك من المؤمنين ولا حول. Ọlọ́run ọba dá gbogbo yín, yóò pè yín léèyàn, yóò pè yín léèyàn. Mọ̀kàdàmọ́ lọ́fà, Ọlọ́run pè yín léèyàn. Gbogbo tí ń jẹ́ mùrídìí mùrídìí, Ọlọ́run pè yín léèyàn. Ìyàwó àfa, Ọlọ́run àfúdá àlùbáríkà àti gbogbo àwọn ọmọ. Ayatul Kursi. Subhana rabbika.
Lẹ́yìn àwọn ọmọ ìbára alájà wa ìsìlámì láti London. Àmín.
Yá sẹ́yìn àṣàgbọ̀láyé.
Ẹ má gbàgbé o. Wà mọ́ kọ́ mọ́ ìgbé. Lọ́dà kúlẹ̀ ìlú. Yá máa ń sálágé tó. Sọ́lọ́ alẹ́. Alige isi giroga. Yasikili kuluba. Ya man salakito. Sallu alayhi. Ala al-Mustafa. Amanu minallah. Iná sọ̀lá. Iná sọ̀lá. Òṣìṣẹ́ yàrá. Kọ̀díkọ̀ lára òbúkà. Sallu alayhi. Àríkẹ́ sallu alayhi. Allah kàlígé ìsìnkì rúkà. Yẹ̀sìkìlì kúlúbà. Yásẹ̀ ìdá. Yá máa ń sálàkìtù. Àlànà sọ̀fà. Ó bá rí bẹ́ẹ̀. Iná sọ̀lá. Iná sọ̀lá. Iná sọ̀lá. Iná sọ̀láta. Iná sọ̀lá. Ṣífì ìjàrọ̀. Ayé pé àṣàlò àlè. Ìyàwó àyálà sálò àlè. Yàwí ìyá ni Màsáyà, Bàlíkà.